Aláròye máa wí o.
Macaroni gbá ọmọọṣẹ́ Sanwó-Olú ní gbólóhùn làwọn ayé bá lọ dáa bẹ́ẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ ọ̀hún dà bíi ìgbà tọmọdé méjì ń sọ̀kò ọ̀rọ̀ lu ara wọn. Ó sì tún jọra pẹ̀lú bí Yorùbá bá sọ pé èèyàn tanná wọ́rọ̀ tàbí tí wọ́n bá ní èèyàn forí jóná ó gbọ́ òórùn ara ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ náà rí, ìyẹn awuyewuye tó ń jà ròhìn lórí ẹ̀rọ ayélujára báyìí láàrin gbajúgbajà òṣèré adẹ́rìn-ín-pọ̀ṣónú nni Adébọ̀wálé Adédayọ̀ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Débọ̀ àti Mr Macaroni pẹ̀lú ọmọọṣẹ́ gómìnà Èkó Babájídé Sanwó-Olú kan, Ọ̀gbẹ́ni Wálé Ajétúmọ̀bí, tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lórí ètò ìròyìn. Ẹ ó rántí pé àárín ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 25 oṣù kẹfà ọdún 2024 tá a wà yìí, ní ìgbéyàwó alárinrin láàrin ọkọ ìyàwó olórin hip hop ní David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido tàbí ọmọ bàbá olówó OBO àti ìyàwó rẹ̀ ọlọ́wọ́ síbí Chioma wáyé ní ìlú Èkó. Ṣèyí Tinubu tí í ṣe ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Ahmed Tinubu sì wà lára àwọn àlejò pàtàkì tó fi ìjókòó yẹ́ wọn sí. Níbi ayẹyẹ ọ̀hún ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọlá Adeleke tó jẹ́ mọ̀lẹ́bí ọkọ ìyàwó ti kí Ṣèyí Tinubu káàbọ̀. Àmọ́ kì í ṣe kíkí ṣákálá lásán o, níṣẹ́ làwọn méjèèjì dì mọ́ra bí ọ̀rẹ́ tímọ́tímọ́, tí gómìnà sì fọwọ́ gbá Ṣèyí mọ́ra dáadáa. Ó tún fọwọ́ kọ́ ọ lọ́rùn, ó sì rẹ́rìn-ín músẹ́ sí i nígbà tí wọ́n jọ ń ya fọ́tò. Ṣé kò kúkú sẹ́ni tí kò mọ̀ pé ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn méjèèjì yìí wà? All Progressives Congress (APC) ní Tinubu àti ọmọ ẹ̀ ń ṣe, nígbà tí Adeleke wà ní ẹgbẹ́ alátakò Peoples Democratic Party (PDP). Ohun míì tún ni pé Adeleke ló gbégi dínà fún mọ̀lẹ́bí Tinubu, ìyẹn gómìnà àná lọ́sùn Adégbóyèga Oyètọ́lá, tí bàbá náà kò fi wọlé ìbò fún sáà ẹlẹ́ẹ̀kejì rẹ̀. Èyí lọ̀rọ̀ fọ́tò àti ìkíni ọlọ́yàyà Ṣèyí àti Adémọlá ṣe ya ọ̀pọ̀ èèyàn lẹ́nu. Fọ́tò tí wọ́n jọ yà ọ̀hún ló padà dá wàhálà sílẹ̀ láàrin Macaroni àti ọmọọṣẹ́ Sanwó-Olú, Ọ̀gbẹ́ni Ajétúmọ̀bí. Wálé Ajétúmọ̀bí ló gba ojú òpó ayélujára rẹ̀ lọ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kẹfà tá a wà yìí. Ó gbé fọ́tò náà síbẹ̀, ó sì kọ ọ̀rọ̀ sábẹ́ rẹ̀ pé bí gómìnà Sanwó-Olú náà ṣe ń ṣe pẹ̀lú Débọ̀ Macaroni rèé o, láì wo ti ìwà ròbó tó máa ń hù. Sanwó-Olú á ní ọmọ mi ní ọmọ mi ní. Pẹ̀lú gbogbo bí Mr Macaroni ṣe lòdì sí ìṣàkóso rẹ̀, síbẹ̀ gómìnà kò hùwà sí i bí ẹni tó yẹ kí wọ́n lé jìnnà. Ìwà kíkónimọ́ra ló gbọ́dọ̀ lékè òṣèlú ṣíṣe. Ṣé ìsọ̀rọ̀ nígbèsì ìsúnmúsí nígbètè gangan bí Yorùbá ti ń wí? Bí ọ̀rọ̀ náà ti kan Mr Macaroni lára lòun náà ti gba orí ìkànnì rẹ̀ lọ. Ó gbé ọ̀rọ̀ tí Ajétúmọ̀bí sọ sí i àti fọ́tò tó tọ́ka sí náà síbẹ̀ láti lè fi hàn pé èsì ọ̀rọ̀ rẹ̀ ló dé yìí. Ó sì kọ síbẹ̀ pé ìwọ gan-an ni aròbó tó ń ṣe bí òpònú sáà, aláìlẹ́kọ̀ọ́ tí kò mọ bí wọ́n ṣe ń bọ̀wọ̀ fẹ́ẹ̀yàn sí ni ẹ́. Gbọ́, gómìnà tó yàn ẹ́ sípò olùrànlọ́wọ́ pàtàkì ń ṣiṣẹ́ fẹ́mi ni. Ó díje láti bọ́ sípò, ó sì ṣèbúra wọlé pé òun fẹ́ẹ́ ṣiṣẹ́ sin àwọn olùgbé Èkó ni. Kò ṣe èmi tàbí olùgbé Èkó kankan lóore bàbàrà, ojúṣe ẹ̀ ló ń ṣe. Àfi bí ẹni pé àwọn èèyàn ti ń retí èsì tí Macaroni yóò fọ̀ lórí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ ni. Níṣẹ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí í gbé kinní náà kiri tí wọ́n ń ta àtàrí ẹ̀. Àwọn kan sì ń gbóṣùbà fún un pé ọmọ ọkọ tó mèsì ọ̀rọ̀ ni. Odùmọ̀dù ní ohun tó bí mi nínú nínú èsì ọ̀rọ̀ yẹn ni sáà tó fi sí i. Lọ́lá ọkùnrin ní èsì tó dáa jù lọ lèyí o. Obìnà Ugwu ní eléyìí kì í ṣe olùrànlọ́wọ́ pàtàkì, torí kó lè máa wí kótókótó àti àpárá lórí ayélujára ni wọ́n ṣe gbà á síṣẹ́ jàre. Luckyman ní àwọn èèyàn yìí kò tiẹ̀ mọ ohun tó túmọ̀ sí láti wà nípò olùdarí, ó mà bààyàn lọ́kàn jẹ́ o. Nígbà tí ẹlòmí-ín Nimbu kọ tiẹ̀ pé Débọ̀.
Má fi okun ẹ̀ tó ṣeyebíye ṣòfò lórí àwọn tí wọ́n mọ̀-ọ́n-mọ̀ sọ ara wọn dẹrú o. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.